A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Director General fún World Trade Organization (WTO), Ìyáàfin Ngozi Okonjo-Iweala ti pè fún àjùmọ̀ṣe káàkiri àgbáyé láti fi gbógun ti ìdọ̀tí afẹ́fẹ́ pollution àti àwọn ìṣòro tí àyípadà ojú-ọjọ́ máa ń dá sílẹ̀. Níbi Okonjo-Iweala tí ń sísọ lójú ọkọ̀ akérò bọ̀gìnnì tó ń lo agbára iná ní Umuahia, ìpínlẹ̀ Abia lánàá ọjọ́ Ajé ni ó ti ní wọ́n gbọ́dọ̀ gbárùkù ti ìgbésẹ̀ tí ó bá ti ń ṣe ìgbélárugẹ àlàáfíà ojú-ọjọ́. Mínísítà Nàìjíríà fún Ìṣúná àná gbóríyìn fún Gómìnà Alex Otti àti ìṣèjọba rẹ̀ fún bí wọ́n ti jẹ́ ìpínlẹ̀ àkọ́kọ́ láti ṣíde ọkọ̀ akérò tó ń lo iná electric buses, bí ó ti fi ìgboyà rẹ̀ hàn wípé àwọn ìpínlẹ̀ yòókù lórílẹ̀-èdè yóò ṣe bákan náà. Okonjo-Iweala ní ọ̀kan lára ohun tó ń fa ìṣòro fẹ́dàá jùlọ lágbàáyé ni ìdọ̀tí àti àyípadà ojú-ọjọ́, bí ó tilẹ̀ jẹ́ wípé 3% ní ilẹ̀ Adúláwọ̀ mú nínú èéfín lágbàáyé (global carbon emissions), síbẹ̀ gbogbo wa gbọ́dọ̀ jọ pawọ́pọ̀ fún àyípadà ojú-ọjọ́ gidi. Nínú ọ̀rọ̀ ìṣáájú rẹ̀ níbi ìṣíde ní Gómìnà Alex Otti ti ní àgbékalẹ̀ ọkọ̀ wọ̀nyí ṣe àpẹẹrẹ ọjọ́ ọ̀la tuntun bí àgbáyé ṣe ń mórílé ìgbé ayé tí kò ní sí èéfín. Otti ní ọkọ̀ yìí jẹ́ àkànṣe láti rọrùn fún àwọn tí wọ́n ní ìpèníjà ara, bákan náà ni ó lè rin 400 sí 450 kìlómítà bí ó bá gbaná sára tán. Gómìnà wá kéde wípé ọ̀fẹ́ ni ọkọ̀ yìí yóò kó èrò Abia láàárín oṣù kejìlá tí a wà yìí títí di ìbẹ̀rẹ̀ oṣù kínní ọdún 2026 láwọn ojúnà tí wọ́n ti là kalẹ̀. Bákan náà ni gómìnà ní kámẹ́rà ti wà nínú gbogbo ọkọ̀ fún ààbò èrò, fún ìdí èyí yóò lè tọpinpin kí ó sì ṣe àkàálẹ̀ gbogbo ìwà ìrúfin tí ó bá wáyé nínú ọkọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Olùdíje du ipò ààrẹ níbi ìdìbò ọdún 2023 láti ẹgbẹ́ òṣèlú Labour, Peter Obi, ti sọ èròńgbà rẹ̀ lórí awuyewuye tí ó dìrọ̀ mọ́ ẹ̀sùn wípé ọ̀gá àgbà àná fún àjọ alámòójútó epo NMDPRA, Farouk Ahmed, ná mílíọ̀nù 5 dọ́là lórí ètò ẹ̀kọ́ àwọn ọmọ rẹ̀ ní ilẹ̀ òkèèrè. Obi ní bí ó bá ṣe wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi owó yìí dá okoòwò sí, ìbá ní ipa tí ó lápẹẹrẹ láti ṣe àdínkù àwọn ọmọdé tí wọn kò rí ilé-ìwé lọ, kí ó sì tún ró ẹ̀ka ètò ẹ̀kọ́ lágbára. Obi sọ ọ̀rọ̀ wọ̀nyí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X tí ó pe àkọlé rẹ̀ ní "Awuyewuye Farouk àti ìbéèrè lórí ojúṣe fún ará ìlú". Obi ní oníṣòwò Aliko Dangote tí ó jẹ́ ààrẹ iléeṣẹ́ Dangote Group ṣe ẹ̀sùn wípé Ahmed ná adúrú mílíọ̀nù 5 dọ́là lórí ètò ẹ̀kọ́ àwọn ọmọ rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin ní Switzerland, ó sì ń pè fún ìwádìí tó jinlẹ̀ àti àlàyé ojútáyé. Obi ní pẹ̀lú iye owó tí wọ́n ń ṣẹ́ owó báyìí, mílíọ̀nù 5 dọ́là yóò kú sí bílíọ̀nù 7.5 náírà (₦7.5 billion) ní orílẹ̀-èdè tí wọ́n ti ní àwọn ọmọ tí kò rí ilé-ìwé lọ tí wọ́n lé ní 18 mílíọ̀nù (18 million out-of-school children), òǹkà tí ó pọ̀ jùlọ lágbàáyé. Irúfẹ́ ẹ̀sùn báyìí nílò ìwádìí. Obi ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe lórí kí òbí máa ná owó lórí ọmọ, ṣùgbọ́n kí òṣìṣẹ́ ìjọba máa ná adúrú owó yìí láàárín orílẹ̀-èdè tí ìyà ti bá ọ̀pọ̀ mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Gómìnà àná fún ìpínlẹ̀ Anambra ní owó yìí tó láti fi kọ́ búlọ́ọ̀kù fún iléèwé 25 tí ọ̀kọ̀ọ̀kan kò ní gbà ju mílíọ̀nù 35 lọ (₦35 million each), tí á sì máa gba 6,000 akẹ́kọ̀ọ́ lọ́dọọdún. Bákan náà ni ó lè gba 450 olùkọ́ síṣẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn ThisDay tó jáde lónìí. Ọmọ ẹgbẹ́ Islamic State West Africa Province (ISWAP) méjì ni a gbọ́ wípé wọ́n fi ọwọ́ ṣìnkún òfin mú ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Àìkú, ọjọ́ 21 oṣù kejìlá, gẹ́gẹ́ bí ìròyìn ṣe jábọ̀. Afurasí méjèèjì, Modu Gana àti Ibrahim Duge, ní ọwọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tó. Orísun ìròyìn láti ọ̀dọ̀ agbófinró tí ó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ sọ fún akọ̀ròyìn wípé Àpápá ni wọ́n ti rá àwọn méjèèjì mú láàárín aago 9 Kù ìṣẹ́jú 15 òwúrọ̀ ọjọ́ Àìkú bí wọ́n ti fi wọ́n sí àhámọ́ fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn ìtanilólobó wípé àwọn afurasí yìí sá kúrò ní ẹkùn àríwá ìlà-oòrùn tí ìwà agbésùnmọ̀mí pọ̀ sí tí wọ́n fi sá wá Èkó. Òṣìṣẹ́ kan láti ọ́fíìsì àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ẹ̀ka ìròyìn ní wọn kò tíì fi ìròyìn yìí tó àwọn létí. Nígbà tí akọ̀ròyìn kàn sí i fún àlàyé, ó ní láti ìgbà tí wọ́n ti gbé agbẹnusọ àná Peter Afunanya kúrò ní iléeṣẹ́ ti ṣe òfin tuntun láti ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn. Ohun tí ó gbé àwọn afurasí yìí dé Èkó kò tíì hàn fáráyé títí di àsìkò ìkóròyìn yìí jọ, ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n ní ẹgbẹ́ ISWAP ti ń wá ọ̀nà àti pẹ̀ka káàkiri orílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Premium Times tó jáde lónìí. Nàìjíríà àti United States ti jọ dìmọ̀pọ̀ bẹ̀rẹ̀ gbígbógun ti ibi ìpàgọ́ àwọn adàlúrú ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ àti fòpin sí iṣẹ́ àwọn adàlúrú kí àlàáfíà lè jọba ní àwọn ìlú tí adàlúrú ń kóbá. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé iṣẹ́ yìí ń ṣe ìwádìí láti mọ kókó ibi àwọn adàlúrú pọ̀ sí kí ó má baà kóbá àwọn ará ìlú. Lánàá ní iléeṣẹ́ ológun àti ọlọ́pàá kéde ìgbésẹ̀ alágbára, lára rẹ̀ ní ti ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ti darí lọ́pọ̀ yanturu jákèjádò orílẹ̀-èdè láti rí i dájú wípé orílẹ̀-èdè ṣe ayẹyẹ ọdún ní ayọ̀ àti àlàáfíà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn This Day tó jáde lónìí. Àjọ alámòójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó LASEMA ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹ̀mí kankan ò ṣòfò tàbí fi ara pa bí ọkọ̀ ojú irin ṣe kọ lu ọkọ̀ Toyota Hiace bus kan lálẹ́ àná ní Arena Oshodi, ìpínlẹ̀ Èkó. LASEMA ṣe àfihàn yìí níbi ìròyìn tí wọ́n jábọ̀ níbi ìwádìí àkọ́kọ́ láti ọwọ́ Permanent Secretary àjọ Olúfẹ́mi Òkè-Ọ̀sanyìntólú. Àjọ yìí ṣàlàyé wípé lẹ́yìn tí wọ́n gba ìpè pàjáwìrì ní déédé agogo 8 kù ìṣẹ́jú 7 lórí ìṣẹ̀lẹ̀ ni àwọn súré kàn sí ẹ̀ka wọn ní Kápà, Ọ̀ṣọ́dì, darí àwọn òṣìṣẹ́ lọ ibi ìṣẹ̀lẹ̀. Wọ́n dé ibẹ̀ ní aago 8 kọjá ìṣẹ́jú 11 níbi wọ́n ti ṣe àwárí wípé ọkọ̀ Toyota ti kọ lu ọkọ̀ ojú irin. Wọ́n ní ìwàkuwà dẹ́rẹ́bà ọkọ̀ ni ó jẹ́ kí ó lọ ṣẹ́rí mọ́ ọkọ̀ ojú irin tó ń bọ̀ ní tirẹ̀ tí ó fi há mọ́ ojú irin. Lójú-ẹsẹ̀ ni wọ́n kàn sí ibùdókọ̀ rélùwéè láti lè tètè bá wọn dá ọkọ̀ ojú irin dúró títí wọ́n á fi palẹ̀mọ́ ọkọ̀ akérò tó há sí ìjàm̀bá. Àjọ LASEMA fìdí ẹ̀ múlẹ̀ wípé pẹ̀lú bí ìjàm̀bá yìí ṣe pọ̀ tó, ẹnìkankan ò fi ara pa, ṣùgbọ́n ọkọ̀ yìí bàjẹ́ gidigidi. Wọ́n ti rí ọkọ̀ akérò yìí gbé kúrò níbi ìṣẹ̀lẹ̀ lọ ọ́fíìsì LASTMA lágbègbè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Iléeṣẹ́ ìfọpo Dangote ti kéde ìyọ̀ǹda ìlà ìbánisọ̀rọ̀ hotline fún ọmọ Nàìjíríà láti fi ṣe àfisùn bí wọ́n bá kófìrí ilé epo MRS tó ń ta jálá epo kọjá ₦739. Ìgbésẹ̀ yìí jẹ́ ara àfojúsùn iléeṣẹ́ Dangote fún ọwọ́ mímọ́ (transparency and affordability) láti fi dáàbò bo oníbàárà ní ẹ̀ka epo. Ojú òpó ọ̀hún ní 08001235264, tí ó sì ń ṣiṣẹ́ dáadáa láti fi ran oníbàárà lọ́wọ́ káàkiri ẹ̀ka ilé epo MRS tí ó lé ní 2,000 jákèjádò orílẹ̀-èdè. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ yìí, iléeṣẹ́ Dangote tẹnumọ́ wípé àfojúsùn àwọn ni láti pèsè epo tí owó rẹ̀ kò ní Gani lára, jẹ́ ojúlówó bí wọ́n ti ń dáàbò bo ọrọ̀ ajé orílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ilé-ẹjọ́ gíga kan tó fìkàlẹ̀ sí Ìjẹ̀bú-Òde, ìpínlẹ̀ Ògùn ti da ẹ̀sùn tí olórin fuji Wàsíù Ọlásùnkànmí Àyìndé tí gbogbo ènìyàn mọ̀ sí Kwam 1 pè nù lánàá pẹ̀lú bí ó ti fẹ́ kí ilé-ẹjọ́ bá òun fi òpin sí ìgbésẹ̀ ìyànsípò Àwùjalẹ̀ tuntun. Bí a kò bá gbàgbé wípé Àyìndé kàn sí ilé-ẹjọ́ láti tako ìgbìmọ̀ alámòójútó ìgbésẹ̀ yíyan Àwùjalẹ̀ tuntun wípé kí nìdí tí ó fi jẹ́ ìdílé oyè Fùsẹ̀ńgbùwà nìkan ni ó lè pèsè Àwùjalẹ̀ mìíràn. Bákan náà ni olórin Pe ẹ̀sùn tako gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abiodun, alága ìdílé Fùsẹ̀ngbuwà Lateef Owóyẹmí àti àwọn mìíràn láti má tẹ̀síwájú pẹ̀lú ìgbésẹ̀ títí àbájáde ẹ̀sùn tí ó pè. Ṣùgbọ́n ilé-ẹjọ́ tí adájọ́ A.A. Ọmọnìyí darí gbé ìdájọ́ kalẹ̀ lánàá wípé ẹ̀sùn tí Wàsíù pè kò lẹ́sẹ̀ ńlẹ̀ bí ó ti kọ̀ àti bu ọwọ́ lu ìbéèrè rẹ̀. Wàsíù ṣe ẹ̀sùn wípé yíyan Àwùjalẹ̀ tuntun tàpá sí ìlànà ìpínlẹ̀ Ògùn lórí òfin àti ìlànà lábẹ́ òfin. Sí ìyàlẹ́nu, ọjọ́ díẹ̀ lẹ́yìn tí Kwam 1 pe ẹ̀sùn ní ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́gi lé ètò yíyan Àwùjalẹ̀ tó ń lọ lọ́wọ́ bí wọ́n ti ní kí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò lákọ̀tun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.